Òpópónà Mukadam Oyèrìndé èyí tó wà ní Pápá Márùn ní Sábó, Abẹ́òkúta, ó ní kò gbèrò bí ọ̀rẹ́, ẹbí àti ojúlùmọ̀ ti kóra jọ pọ̀ sí àdúrà fìdáù ọjọ́ kẹta fún Sheikh Shukum ti Itafaq Islamic of Nigeria, Ahmed Tijani Ọlálékan Oyèrìndé. Khalifa tuntun ọ̀hún wá ṣàpèjúwe bàbá rẹ̀ gẹ́gẹ́ bí olùfọkànsìn, aṣíwájú ẹ̀sìn tó ṣe ipa rere nínú ìgbésí ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn.
La ilaha illallah. Ẹni tó bá fẹ́ ìdùnnú wọn sáà tí ọ̀rọ̀ sọ̀yẹn wájú wọn, tó bá sọ̀yẹn wájú wọn báyìí, kódà kí wọ́n máa bínú, ká máa bínú dé sámọ̀, wọn ò wálẹ̀ straight ni. So in fact, gbogbo àgbáyé rẹ̀ ni bàbá yìí touch.
Ọ̀kan lára àwọn ìyàwó olóògbé, Alhaja Medina Oyèrìndé, sọ nípa ọkọ rẹ̀ pé ó jẹ́ ọkọ rere àti bàbá fún òun tí òun kò sì ní gbàgbé rẹ̀.
Tí mi ò lè pè wọ́n lọ́kọ, bàbá ni mo lè pè wọ́n. Atọ́nà mi nínú ọ̀nà tó lójú ọ̀nà Tìjàníyà ni mo lè pè wọ́n ẹni.
Gíwá ẹ̀ka ọ̀gbìn ní Fásitì Àbújá, Ọ̀jọ̀gbọ́n Abdulhakeem Abọ́ládé Oyèrìndé náà sọ̀rọ̀ nípa bàbá rẹ̀ pé ó jẹ́ olùkọ́ tó dáńgájíá àti ẹni tó nífẹ̀ẹ́ ìmọ̀ ẹ̀kọ́.
Ẹni tó fẹ́ràn ẹbí ni wọ́n, tí wọ́n kó ẹbí mọ́ra, ẹbí, tará, àtọ̀rẹ́, àtojúlùmọ̀.
Lára ohun tó tún wáyé níbi ètò ìsìn àdúrà ọ̀hún òun ni wíwé láwàní fún ọmọ olóògbé àgbà Alhaji Isiaq Abiodun Oyèrìndé gẹ́gẹ́ bíi Khalifa Oyèrìndé. Olóògbé Sheikh Ahmed Tijani Oyèrìndé, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Tíṣà, ni ó jẹ́ olùkọ́ rere èyí tí ó sì fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ olùkọ́ gẹ́gẹ́ bí olùkọ́ àgbà. Bákan náà ni ó sìn fún ọdún 35 lẹ́nu iṣẹ́ ọba. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA.